Bí a bá ń jẹ́ ọ́ lónìí, kò ní máa jẹ́ ọ́ lọ. Bẹ́ẹ̀ni bá ń pa ọ́ lónìí, kò ní pa ọ́ lọ. Bó o bá láàánú lẹ́nìí, kò ní máa sí ọ́ bẹ́ẹ̀ lọ. Ẹni ọ̀rọ̀ kan rẹ lónìí, kò ní òní máa láyé lọ bẹ́ẹ̀. Ẹni tí ò láya rẹ, òní máa láyé lọ bẹ́ẹ̀. Ẹni tí ò ní sẹ́lọ́wọ́ nísìnyí, kò ní máa láyé lọ bẹ́ẹ̀. Báwo yẹ lọ́wọ́ akáyé alọ́wọ́ ìbáwọ̀ àṣìbò tó o bá ti gbẹ́kẹ̀ lọ́dọ̀ ọba rẹ, Ọlọ́run sì tó kálukú. Ọba àwọn ni ọba tí ń ṣe àlùsíkí báwọn ẹranko tí ń bẹ nínú igbó. Gbogbo ẹjọ́ táwọn máa ń jẹ láyé wọn jẹ gbígbóná tí kò sì dà wọ́n láàmú ẹ̀rí tó fọ́lọ̀ ni. Nítorí wọ́n ti ń pèsè fẹ́ yẹ tẹ́yẹ ń jẹ oríṣiríṣi oúnjẹ, ẹyẹ ọ̀jẹ̀ gbígbóná rí, tútù lẹ́yẹ ń jẹ, tòun ti bẹ́ẹ̀ náà kò sì dẹ́yẹ láàmú. Níbi ẹja ti ń jẹun nínú búdò, ẹja ò jẹ gbígbóná rí, tútù tútù lẹ́ja ń jẹ, kò ló wọ́n jẹ ní ìtọ́wọ́ mọ̀ rí. Níbi ẹja náà ti ń báyé rẹ̀ lọ bẹ́ẹ̀, ẹja ò ní jẹ tí ó yí lọ́wọ́ rí. Wọ́n wá ní gbígbóná ló ń jẹ, tútù lọ́wọ́ ń pèsè fún un. Wọ́n lá kọ́ nígbà lọ́wọ́ náà bá ní Ádámù. Ọlọ́run ẹ̀yọ́ máa lóbi Ádámù, èmi Ọlọ́run ọba mo pọ́n ilé. Wọ́n lá kọ́ nígbà lọ́wọ́ náà bá ní Ádámù. Àwọn máa lóbi Ádámù lọ́lọ́ pọ́n lé. Aṣọ kan lewúrẹ́ ní tíbi dọ́jọ́ kú rẹ̀, oríṣiríṣi aṣọ làwọn akọ́nu kọ́mọ́ọ̀dù.
Allah.
Wà lákọ̀ọ́dì kàdúrà nàmbà ní Ádámù. Ọlọ́run sẹ́lẹ̀ wọ̀ fáwọn adájọ́ bá nẹ́bí Ádámù kọ́ mọ́ mú ìyá rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kì mẹ́lẹ̀. Ọlọ́run sẹ́lẹ̀ tọ̀ fẹ́ wúrẹ́. Ọlọ́run ṣàánú wa, ó fún wa ní làákàyè. A lè ronú kárí tó dùn mọ́ wá nú kárẹ́rìn. A lè ronú kárí tó bà wá ló jẹ́ ká sunkún. A lè ronú káwọ̀ wípé bá a ṣe láyé yọ̀ọ̀dà ká chèǹjì ẹ̀. Ẹran òní bóun ṣe chèǹjì láìpù jẹ. Aṣọ kan tó ní náà ní àbákú ni.
Allah.
Ẹni bá náà méjì lọ́dọ̀ lọ́dọ̀.
Sallallahu alaihi wasallam.
Ìtọ́lọ́ ń ṣe fún wọn lónìí tó jẹ́ dáadáa tó wo àìdá lọ́rọ̀ ẹlòmíì náà, kò sí dáadáa tí ò ní disadvantages, kò lè sí àìdá aláyé tí ò ní advantages. Àwọn olólùfẹ́ àlejò òdìdé.
Sallallahu alaihi wasallam.
Aláwọ̀ ọdẹ wa nẹ́bí Ádámà, òun tó ká sọ sínú kọ́ńbọ̀dù tọ́lọ́ ń lómi pé wọ́n lè máa fi wẹ̀, bọ́ọ̀ bá wẹ̀ láàrin ijọ́ 4 ó sì máa rùn. Ewúrẹ́ tí ò wẹ̀ lọ́dún 5, ewúrẹ́ ò kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ̀ wá wọn wá sọ fún un pé ahùn ewúrẹ́ yóò rùn, aṣọ kan lọ́dọ̀ sí fún. Bí wọ́n bá dẹ́rù rẹ̀ wò kọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wèrè, ó sẹ́mi lákòókò yẹn ni ò ní mí. Ta ní ṣe bẹ́ẹ̀? Ọlọ́run ni. Àdé àpò wa bùkọ́ ipa wa lẹ́rìn lóòótọ́ sí ipa wa lẹ́kùn.
Allah.
Ẹran tọ́lọ̀ wọ̀ pa lẹ́rìn, ọlọ́wọ̀ pa lẹ́kùn. Ewúrẹ́ sáà ní ewúrẹ́ ti rẹ́rìn rí gbà ẹ̀wọ̀n ẹ̀rìn kí ní pa lẹ́rìn.
Allah.
Wà lágbàdì kára mi nà bàlẹ̀ Adam torí kọ́lọ́ ń fọ́ wa láàyè pa lè rẹ́rìn. Ọlọ́run náà ni ọya bẹ́sẹ̀ rẹ́rìn yẹn náà wọ́n dà opposite láyé, ojú àti ìdàkejì bẹ́ẹ̀ bá lójú aṣọ ẹ̀ ní ìdàkejì ẹ̀. Ìdàkejì wípa rẹ́rìn náà ní ká sunkún. Níjọ́ náà ti fún wa lẹ́rìn ká máa retí bá sunkún.
Allah.
Ọgbọ́n wò la fẹ́ dá sí? Bá a sún tán tí wọ́n bí wa sáà rẹ́ ni tí ó kù tí ó dùn wá tó náà bọ́ lójú wa.
Ah ah.
Ọ̀rọ̀ lásán wọ́n sọ sẹ́lẹ̀ omi ò sì bọ́ lójú rẹ̀. Ẹ yóò bá rẹ̀ kí ló lójú rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wọ́n dábàá ní kádàmọ́ nàmbà ní Ádámà. Ọlọ́run èèyàn máa níbi Ádámà mo mọ̀ pẹ́ yín lé. Ọlọ́run ní mo fẹ́ yín ní làákàyè kẹ́ ẹ̀ ronú. Bí làákàyè ṣe dáa tó, disadvantages ní làákàyè ní ìjà sunkún. Ewúrẹ́ tí ò ní làákàyè, bọ́lá ọkọ̀ mi ewúrẹ́, ewúrẹ́ ò ní gbẹnu òkè. Lásìkò ẹ̀rẹ̀ níyà táwọn ẹlòmíràn kágò mẹ́jọ wọn kò sójú kan náà, wọ́n sì máa pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn yòókù ò ní torí ẹ̀ka fẹ́ jákùn. Wọ́n dúró náà ni wọ́n mọ̀ wòran, wọn ní làákàyè. Ṣọ́ọ̀ṣì ni wọ́n ti dàbọ̀ fúnlẹ̀, ẹni oníyọ́ dílé wọn mẹ́rẹ̀. Ó bá jẹ́ irú ewúrẹ́ àlẹ́ ewúrẹ́ irú ẹ̀ ti ṣẹlẹ̀ wọn ní sáà, wọn ní làákàyè. Ẹ̀rù bá dábì kí ló wúlò dùn. Ẹni olówó tọ́lá tọ́rí gíní, ẹni olówó tọ́lá kùpìọ́ lace, tọwọ́ dry lace, tọwọ́ material, gbogbo aṣọ ìwú tó ọba ló lè wọ̀, ìwọ ò lè wọ̀ lọ́dún 2 bí ewúrẹ́ ṣe wọ̀ tiẹ̀, bọ́ ọba wọ̀ bẹ́ẹ̀ ọmọ ọ̀rọ̀ ayé sì máa sá fún ọ.
Allah.
Ẹ̀rù bá dábì kí ló wúlò dùn.
Sallallahu alaihi wasallam.
Ẹjọ́ ṣe làákàyè látara ìtọ́nà ń ṣe fún wa láyé tí ń jẹ́ mọ̀táwù, bá a bá ronú bẹ́ẹ̀ á mọ̀ pé bàláwù náà ń gbẹ̀yìn rẹ̀ fún wa.
Cream tó bá mú ice cream láàrin oṣù 2, tó bá ju bẹ́ẹ̀ lọ́lẹ̀, tó bá fẹ́ mú ẹ̀yìn yóò béèrè pé kí ló dé tó mú ice cream. Ẹ̀yìn bá lóbi kí ló fẹ́ dùn. Bọ́kọ̀ rẹ bá tẹ̀ ẹ̀ lọ́ọ̀ni bá mi mú ice cream bọ̀ ọ̀rà bọ̀. Ìwọ náà lọ jáde lọ ní à ẹ̀mí jẹ́ ice cream ṣe dé à èyí tó náà kí ṣúgà àwọn ẹ̀kọ́ náà kà ló jẹ ní. Tó bá ju bẹ́ẹ̀ lọ́lẹ̀, tó bá ní ohun bẹ́ẹ̀ni rẹ bá bẹ̀rẹ̀ dáadáa, tó bá fẹ́ dìde padà, ò ní dìde dáadáa. Bí ẹ bá wá ń fi ojoojúmọ́ tí ẹ bá fi mu àgbo jẹ̀dí tí ìṣẹ̀lẹ̀ tẹ yọ yà ìgbẹ́ tí ọbẹ̀ kú dànù, ẹ yóò bá lọ́bi kí ló fẹ́ dùn. Bàbá ju báyìí òun náà tó bá ní ohun ó lọ pẹ̀lú rọrùn, ó tún dìde náà pẹ̀lú rọrùn. Òwe ní fún ọ. Ọlọ́run jẹ́ àkíyèsí pé bí nǹkan bá dùn ká máa retí ẹkún. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan ní. Sáré bí lọ́wọ́ yìí ní òṣogún àbí ànábì Ìsá. Kódà ànábì wa Nóhà sóòlù òní tó parẹ́kún, àbí ànábì Àyùbá ní òṣogún, àbí ànábì wa Dáúdà ní òní tó mi lẹ́mìí.
Allah.
Yáyá ni àbí Zakariya, Ibrahim ni àbí Ibrahim, kí méjèèjì ọmọ jẹ́ kankan náà. Ẹ̀yọ́ bá ànábì kí ló fẹ́ dùn. Bàbá wa lọ wo ìgbẹ̀yìn oúnjẹ tá à ń jẹ, ẹni ó jẹ fried rice, ìgbẹ́ rúrùn ní ọ̀yà. Ẹni ó jẹ white rice, ìgbẹ́ rẹ̀ ó rùn. Gbogbo oúnjẹ tó ń jẹ tó ló tó náà tó ní òórùn àdídùn, ó sì wá jẹ́ pé ńgbà tí àpàdà sí aburú kò jẹ náà, ìgbẹ́ lọ́wọ́ á fi yà lọ́wọ́ sá fún un.
Allah.
Ẹlòmíràn ṣe fáàrí ìyàwó dàgbò jẹ dáná dájú wá sí gbé sí dání àníwò wọn àgbèsè gbẹgbẹlẹgbẹ bẹ́ẹ̀ nìyí. Oúnjẹ tó gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ní tọ́run rẹ̀ ń ta sí ọ nímú, nígbà tó wá dìgbẹ́ o ò ṣe gbégbé náà sí pèmí rẹ lórí bẹ́ẹ̀dì bóyá ó lè sùn.
Allah.
Ẹ jẹ́ ṣàkíyèsí òwe Ọlọ́run fi bá wa sọ̀rọ̀, òwe la fẹ́ fi lo ayé. Làálàhùn yẹn tafakkaruna fún gbogbo ẹni tí ó bá lè ronú rẹ̀ dáadáa, torí kìí ṣe gbogbo ẹni Ọlọ́run fún nílà àká ìlọ́mọ lò. Sára ẹni tó lè ronú tí ó dúpẹ́ fọ́lọ́ wípé làákà ìfọ́lọ́ fún òun, Ọlọ́run fi sọ̀rọ̀ fún mi. Káwá kí èso mi tá a mú. Tó o bá mu Coca-Cola tó dúdú, tọ́lọ́ bá kọjá ní yóò kọjá ní funfun ni, kí ni yí padà?
Allah.
Bó o mu Fanta tó rẹ́dì, tó o bá fẹ́ tọ̀ ò ní tọ́ bí Fanta, kí ni yí padà? Tó o bá mu funfun, yóò tún yí padà. Ìfọ́ọ̀mù fèsì rẹ̀ yóò yàtọ̀. Bọ́ bá tán tí wọn náà tọ̀ wò, ó rí kó dùn, omi tó mu sódùn.
Hmm.
Bàbá mu kóòkì àti tọ̀ tó tọ̀ àtẹ́tọ́ mu mi bẹ́ẹ̀ bá fọwọ́ kàn bákan náà ló ṣe rí lẹ́nu. Kí ni yí padà? Ọlọ́run ni ó yí ọ ní. Bó ṣe jólòsì lónìí, ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn láti sọ̀dọ̀ lówó, ẹni wá jẹ́ lówó mọ́yọ̀jọ, ó ṣe é ṣe kọ́ lọ́nà kọ́ sọ́dọ̀ lósì.
Allah.
Ọ̀nà wọn là ń gbà dúró sí? Ọlọ́run ti júwe fún wa. Wọ́n tẹ̀lé bí máa tọ́ka lọ́wọ́ dára lè ákìrá wọ́n là tán sa nasibaka mina dunya wàá sin kama ahsana Allahu ilayka wala tabghil fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run ti já wa sí. Gbogbo tí lọ́wọ́ bá bá ṣiṣẹ́ fún ọ, ìwọ sá mọ̀ yọ àyè tèmi Ọlọ́run ọba ń bẹ̀. Tó o bá ti gbé lọ́wọ́ ọba níwọ̀ rẹ̀, àdéhùn tèmi náà ṣe fún ọ ń pè fún ọ. Gbogbo tí mo kọ́ tó ń dunnú lé lórí lẹ́ni, ìlú Ọlọ́run fi ṣe sàárà kan ní ìgbowó. Ìgbowó kó tó lójú, ìgbowó kó tó létí, ìgbowó kó tó lé làákàyè, ìgbowó kó tó lé sọ̀rọ̀, ìgbowó kó tó ríran, ìgbowó kó tó lé rìn, ìgbowó kó tó lè kọ́ sílẹ̀. Bọ́bá fẹ́ mọ pàtàkì oore tèmi Ọlọ́run bá ṣe fún ọ, ọmọ pété tí yóò di lásán lè sọ̀rọ̀ lórí sí.